Assalamu alaikum warahmatulahi wabarakatu. Ó ń tán lọ o, ẹ ó ń tán lọ o, kí ló ń tán lọ yẹn? Ẹ ààrẹ ni ó ń tán lọ o. Ọlọ́run á túbọ̀ gbà á as an act of ibadah fún gbogbo wa. Ẹ sọ pé àmì àmì ẹ̀ pọ̀, èmi gbé tó ẹ̀mí o. Kí ni wọ́n mú wá fún wa fún ti nǹkan tó máa fi ṣe sàárì? Ṣáwá fish concoction rice pẹ̀lú ẹyin bíbọ̀. Ẹ máa ní ìwòtú ni mo tún gbére. Bẹ́ẹ̀ ni, ṣáwá, ẹ ṣáà mọ̀ ṣáwá tá ẹ lọ sọ́jà, kẹ́ ra ṣáwá. Ẹ make sure pé ẹ ra ṣáwá yẹn ò lè ní o, kẹ́ wá sè é pẹ̀lú rice, kẹ́ rẹ́ rodo everything sí. Ẹ mọ̀ pé mo ti kọ́ yín, please go through my channel. Bí mo ṣe sọ yìí, ẹ bá ń bẹ̀, ẹ dẹ́ rí pé yes, it's worth it, yeah, it's worth it. So ẹ lọ ṣe kí ni, ẹ ra ṣáwá pẹ̀lú ẹyin, kẹ ṣe kí ni, kẹ fi ṣe ìrẹsì alásèpọ̀ concoction rice. Òun ni fún sàárì. Ìṣínú wọn kọ́ o, ẹ̀yin mọ̀nà ìṣínú mi máa ń kọ́ wọrin pẹ̀lú starter ni. Màá rí yín in my next video fún iftar.